Tíyàn bá wá fẹ́ ṣe àdánù tiẹ̀ ló máa ní wọn ní ka Báíbù. Wọ́n tọwọ́ bọ Báíbù, wọ́n tẹ̀sẹ̀ Báíbù, kò kan mùsùlùmí kankan, torí pé Ọlọ́run ló rán ànábì Musa níṣẹ́. Tó bá dẹ̀ níwọ̀ mùsùlùmí, ó gbọ́dọ̀ gba ànábì Musa gbọ́, ó gbọ́dọ̀ gba ànábì Isa náà gbọ́, ó gbọ́dọ̀ gba ànábì gbọ́ sọ pé wàá nífẹ̀ẹ́ ànábì kọ̀ọ̀kan, máa gbé wọn. Gbogbo àwa àṣà yẹn, kìtàbù rásì là ń pè nínú Lárúbáwá. Ìmọ̀ ọgbọ́n orí ara wa ni pé ká máa gbé ànábì kan lórí ìkan. Ìwé méjèèjì o, ìwé mímọ́ Ọlọ́run ni, bí Ọlọ́run ṣe fìdí ẹ̀ ní Àlùkùránì. Àyà tó sọ̀rọ̀ nípa pé a gbọ́dọ̀ gba Báíbù gbọ́ nu Kùránì kì í ṣọ̀rọ̀ àyà 20 nínú Suratu Bákọ́rà ìbẹ̀rẹ̀ jálífù láàmì. Ó sọ bẹ́ẹ̀ pé gbọ́dọ̀ gba ìwé mímọ́ tó ti ṣíwájú Àlùkùránì gbọ́, wọn yẹn ló ń pè lólùgbàgbọ́ òdodo. Nínú Suratu Alẹ́ Mọ̀ránà àyà 2, ó ní àwọn aláṣọ àtàwọ́rá àlọ́sàn ìjìlá kalẹ̀, ọ̀nà mọ̀ ni àánú ni fún gbogbo ayé. Nínú Suratu Nìsáì ó rìpìtì ẹ̀ bẹ́ẹ̀. Nínú Suratu Mọ́ídà ó rìpìtì ẹ̀ bẹ́ẹ̀ pé méjèèjì o, ẹ gbọ́dọ̀ gbàgbọ́. Tó o bá ti gba àtàwọ́rá gbọ́, tó o gba ìjìlá gbọ́, ó ń ṣe olùgbàgbọ́ òdodo, ó ń ṣe mùsùlùmí.
Àtàwọ́rá.
Àtàwọ́rá yẹn ní Old Testament làtàwọ́rá tí ànábì Musa ní àtàwọ́rá yẹn ní Old Testament. Ìnjílà ní New Testament tí ànábì Isa. Méjèèjì Jesus Christ, méjèèjì lẹ gbọ́dọ̀ gbàgbọ́. Alukurani wa jẹ́rìí wọn ni, kò takò wọn. Àfa káfà tó bá sọ pé alukurani takò ànábì Isa ni kó má yà wá ní kurani. Ayé àyẹ kọ́sọ́ ní kọ́míkó wá ibi tí kurani gbé takò àtàwọ́rá pé àgbọ́dọ̀ gbàgbọ́. Ọ̀rọ̀ ìfẹ́ ẹnu ni gbogbo àfa tó bá sọ pé ká má ka Báíbù, torí pé Ọlọ́run sọ pé tíra yẹn òun lòún sọ kalẹ̀ ló ṣe ní agbọ́dọ̀ jẹ oúnjẹ Christian ní Suratu Mọ́ídà. Ṣe làwọn bíṣọ̀bù wá kí tí àwọn àfáà náà wá kí tó wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀sìn, tó gbàgbé Kùránì, tó gbàgbé Báíbù wọn bí. Òru mọ́jú ọjọ́ yẹn ni Ọlọ́run ránṣẹ́ sí i, ló tọ̀ mọ́lẹ̀ sínú Bíbélì, ló fi gbogbo ọmọ tó bẹnu Bíbélì. Ìwé Ọlọ́run ni o, méjì ló máa fi jíṣẹ́ o, má tako òwe yìí o, torí pé òun lòún rán ànábì Musa níṣẹ́, òun lòún rán ànábì Isa náà níṣẹ́ o, ànábì wọn òun náà lòún rán níṣẹ́ o. Ìwé méjèèjì rèé mọ́lẹ̀ ni o. Àtìgbà yẹn ló ti bẹ̀ sí nínú méjì méjèèjì náà ló kó dé Mẹ́kà 1945 nígbà tó wọn ará Saudi rí tó gbé Báíbù nínú àpótí májẹ̀mú.
Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Ìlọrin lẹ́nu àìpẹ́ yìí, mi ò bóyá ẹ gbọ́ nípa àwọn awuyewuye.
Bẹ́ẹ̀ ni, a gbọ́, a gbọ́, a gbọ́, a gbọ́ ń pa.
Ojú wo ni ẹ fi wò ó? Kí sì ni àmọ̀ràn àti èrò tẹ́ lè fún àwọn èèyàn?
Ẹ ṣe. Àkọ́kọ́, Ọlọ́run ọba, ọba tó tójà ara ẹ̀ gbé ni, ọba tó tójà ara ẹ̀ gbé ni. Ṣùgbọ́n dandan tó jíṣẹ́ ni kò jíṣẹ́ jíṣẹ́. Tá bá rẹni tó ń tayọ ààlà, kódà a ti rí gbọ́ rí pé èèyàn sọ pé òun pẹ̀lú Ọlọ́run àwọn jọ ń jẹun ni, àwọn jọ ń tó bá fẹ́ ṣe nǹkan kan àwọn jọ ń ṣe ni. So ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, Ọlọ́run fi rẹ̀ hàn. Ọlọ́run má jẹ́ ká mọ àpàdà sí ìburú ọlá ìjẹ́kan ṣoṣo Ọlọ́run. So ìyẹn ni ó fà á tó fi jẹ́ pé tí mo ṣe kọ́kọ́ sọ síwájú pé Ọlọ́run tó jà ara ẹ̀ gbé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mi ṣe gbọ́rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ yẹn concern ẹnìkan tó yẹ pé àfa àgbà, àfa ńlá tí wọ́n jẹ́ pé lẹ́yìn tó ti jáde láyé, àwọn kan fẹ́ tánìṣẹ́, wọ́n fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí ó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni lóòótọ́, àwọn descendant ẹni yẹn wọ́n lẹ́tọ̀ọ́ láti gbọ́n ìdọ̀tí yẹn kúrò, láti dojú ìjà kọ àwọn yẹn gangan pàápàá, kán bá wọn jagun gidi.
Yorùbá Gidi TV.
Bí Ọlọ́run ní dájúdájú ànábì Ìsá ń padà bọ̀.
Ìyẹn Jésù.
Ìyẹn Jésù. Ẹ má ṣe kíni, ẹ má ṣe ìbejì nípa ìpadàbọ̀ rẹ̀, ẹ tẹ̀lé mi. Ilé ìlú ojú ọ̀nà tó lọ síbi yìí, ojú ọ̀nà tààrà tí Al-Qur'an sọ ní Quran Suratu Zukhruf verse 61.
Ìtẹ́ òjíṣẹ́ rẹ̀ nígbà tó wà láyé, nígbà tó wà láyé, tó jíṣẹ́ wà láyé, ìtẹ́ wọn rẹ̀. Ìtẹ́ yìí náà ló dẹ̀ jẹ́ àjogúnbá fún gbogbo àwọn ọmọ ẹ̀. Ọmọ òjíṣẹ́ tó bá ti wà lórí ìtẹ́ yìí, òun ni àrólé fún òjíṣẹ́. Gbogbo àwọn ọmọ tí òjíṣẹ́ bí pátápátá, gbogbo wọn lọmọ orí ìtẹ́, ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn ló máa dórí ìtẹ́ yìí. So èyí tó bá ti wá wà ń bí, òun ni àléfà gbogbo wọn, òun làrólé òjíṣẹ́.
Táwa lẹni tó wà ńbẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí?
Alhaji Khalifa Mahmood Adékúnlé Òtùbù, Àdámọ̀láwò wàjẹ́ o, àdámọ̀láwò àyàtà. So àwọn ni wọ́n wà ní orí àlééfà, àwọn ló wà lórí ìtẹ́ bàbá wọn this time around. So bí ẹ ṣe jẹ́ nìyẹn. Tẹ́ bá wo.
Sọmọ bàbá náà làwọn náà?
Ọmọ bàbá ni àwọn ọmọ ọmọ, àwọn ọmọ ti lo àwọn àyè yìí. So àwọn ọmọ ọmọ ti bọ́ sórí àwọn ọmọ, àwọn lẹ́ni àkọ́kọ́ nú àwọn ọmọ ọmọ àkọ́kọ́ bẹ́ẹ̀.
Lẹ́yìn ọmọ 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 ni ọgbọ́n ní ilé.
Ọjọ́ ìmúni
Eléyìí kankan ló wà ní fọ́tò yẹn.
Èkejì wà ní.
Náà ilé kankan ló wà ní fọ́tò yẹn.
Eléyìí kankan ní
Wọ́n gbéra ní 1945 láti Ìjẹ̀bú Òde lọ sí Saudi Arabia pẹ̀lú ọ̀pá yìí.
ní 1945
Òun ni Sheikh Muhammad Mahdi tó gbé ìrìn àjò ní 1945 láti Ìjẹ̀bú Òde lọ sí Saudi Arabia tó fi rìnrìn àjò. Ọ̀pá yìí ni ọ̀pá tó gbé ìrìn àjò.
Òun ni àsíá yìí, òun ni ọ̀rọ̀ yìí. Tẹ́ bá wò, ẹ ní ẹ rí the spirit as sighted, gẹ́gẹ́ bí òjíṣẹ́ ṣe rí, gẹ́gẹ́ ẹ portrait yẹn, gẹ́gẹ́ bí òjíṣẹ́ ṣe rí àmì yẹn gbà látọ̀dọ̀ Ọlọ́run, tẹ́ pé ńgbà tó rí, òun nìkan lórí bẹ́ẹ̀ ni, tó dẹ̀ túmọ̀ ẹ̀ fún, tó dẹ̀ fi àwọn orúkọ tó jẹ́ tó fi fún.
Rúùlẹ̀ Hákì.
Rúhùlẹ̀ Hákì nìyẹn. So ìyẹn bẹ́ẹ̀.
Òjíṣẹ́ Mahadi tí wọ́n nígbà yẹn, ṣé agbára yẹn ṣì ń farahàn títí dòní?
In fact, ó yìí fara hàn, ó wà nínú ìjọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe sọ, kò sí ni tó jíṣẹ́ bá ti papòdà, oríṣiríṣi nǹkan ló máa wọlé. Àwọn nǹkan tó sọ fún wa pé ìgbéraga ká yẹra fún, wọ̀bìà ká yẹra fún, ọ̀lẹ ẹ̀sìn ká má dánwò, ojú kòkòrò ká má kópa ń bẹ̀, ìlara ká má ní, ká má ṣe, ìbínú fùfù ká yẹra ń bẹ̀, ìwà àìmọ́ bí olè, bí ikán, bí jìbìtì. Àwọn ìwà méjèèjì yìí lòjíṣẹ́ ṣàlàyé ẹ̀ pé ẹnu ọ̀nà iná kọ̀ọ̀kan ni, kò sẹ́ni tó lè dáwọ́ lé tí ò ní gbé wọnú náà. So in tó dẹ̀ ń da gbogbo ayé láàmú lè lé ní, torí pé number 7 yẹn ní ìwà ìmọ̀ bí olè, bí ikán, bí jìbìtì, olúkúlùkù ń sìn jẹ́ kí n rí kí n rọ́nà lọ ni. So àṣẹ mẹ́ta yẹn tó yẹ kólúkúlùkù dìbò dáadáa, òun ni ara ayé gbé sílẹ̀, tí wọ́n wá gbé méje dóǹtì yẹn tí wọ́n gbé dání. Àṣẹ yẹn ni pé ká tẹ̀lé àṣẹ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa láṣẹ nínú àwọn ìwé mímọ́ méjèèjì, ká dẹ̀ tẹ̀lé àṣẹ àwọn òjíṣẹ́ bọ́lọ́run ṣe fi rán wọn. Èkejì ni ká ṣòtítọ́, ká mọ̀ pé ibi téèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀, ká dẹ̀ nífẹ̀ẹ́ ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa. Tó bá jẹ́ pé ó ṣeé ṣe pé à ń lò báyìí ni, ayé ò ní rí bó ṣe rí. Nínú ẹbí n tó ń dààmú wọn rèé, nínú ìjọ n tó ń dààmú, nínú ayé fúnra ara ẹ̀ n tó ń dààmú ayé rèé, lórílẹ̀-èdè. So nípa bẹ́ẹ̀, Ọlọ́run má ṣàìṣàánú wa.
Wọ́n gbà la ṣàdúrà tó láàrin kọjá ìjíǹtì lé.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. A kà.
Àkájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Gẹ́gẹ́ bí a ṣe kà ní Alukurani 43 verse 61 tí Ọlọ́run sọ pé bisimilayi ta'ala pé wa innahu la ilmu saha fala tamtaruna biha wa atihuni asasọ́tò mustaqim, pé Ọlọ́run ní dájúdájú Ànábì Isa ń padà bọ̀.
Ìyẹn Jésù.
Ìyẹn Jésù. Ẹ má ṣe kíni, ẹ má ṣe ìbejì nípa ìpadàbọ̀ rẹ̀, ẹ tẹ̀lé mi, ilé ìlú ojú ọ̀nà tó lọ síbi yìí, ojú ọ̀nà tààrà tí Al-Qur'an sọ ní Quran Surat Zukhruf verse 61. Ìpadà Ànábì Isa náà ni Màdí. Ànábì sọ náà àdìsẹ́ pé la Isa ìlà Màdí wàlà Màdí ìlà Isa, kò sí Màdí lọ́tọ̀, kò sí Isa lọ́tọ̀, èèyàn kan ṣoṣo náà ni Màdí àti Isa. Orúkọ ló kọ yàtọ̀ ńgbà tó padà dé. Màdí yẹn náà ni Màdí tiwa tìlú Ìjẹ̀bú Òde tí Ọlọ́run gbé dé 1941. Òun náà ló wá claim Màdí, òun náà ló wá claim padà bàdọ́ bí Isa. Ìyẹn ló ṣe lo Báíbù, ló ṣe lo Kùránì tó fi gbé méjèèjì lọ sí Mẹ́kà ńgbà tó rìnrìn àjò 1945. Ìwé méjèèjì o, ìwé mímọ́ Ọlọ́run ni, bí Ọlọ́run ṣe fìdí ẹ̀ ní Àlùkùránì. Àyà tó sọ̀rọ̀ nípa pé a gbọ́dọ̀ gba Báíbù gbọ́nu Kùránì kì í ṣọ̀rọ̀ àyà 20 nínú Suratu Bákọ́rà ìbẹ̀rẹ̀ tálífù láàmì, ó sọ bẹ́ẹ̀ pé gbọ́dọ̀ gba ìwé mímọ́ tó ti ṣíwájú Àlùkùránì gbọ́, wọn yẹn ló ń pè lólùgbàgbọ́ òdodo. Nínú Suratu Alẹ́ Mọ̀ránà àyà 2, ó ní àwọn aláṣọ àtàwọ́rá àlọ́sàn ìjìlá kalẹ̀, ọ̀nà mọ̀ ni àánú ni fún gbogbo ayé. Nínú Suratu Nìsáì ó rìpìtì ẹ̀ bẹ́ẹ̀, nínú Suratu Mọ́ídà ó rìpìtì ẹ̀ bẹ́ẹ̀ pé méjèèjì o, ẹ gbọ́dọ̀ gbàgbọ́. Tó o bá ti gba àtàwọ́rá gbọ́, tó o gba ìjìlá gbọ́, ó ń ṣe olùgbàgbọ́ òdodo, ó ń ṣe mùsùlùmí.
Àtàwọ́rá.
Àtàwọ́rá yẹn ní Old Testament làtàwọ́rá tí Ànábì Musa ní àtàwọ́rá yẹn ní Old Testament. Ìnjílà ní New Testament tí Ànábì Isa. Méjèèjì Jesus Christ méjèèjì lẹ gbọ́dọ̀ gbàgbọ́. Alukurani wa jẹ́rìí wọn ni kò takò wọn. Àfa káfà tó bá sọ pé alukurani takò Ànábì Isa ni kó má yà wá ní Kurani. Ayé àyẹ kan ṣo ní kọ́míkó wá ibi tí Kurani gbé takò àtàwọ́rá pé àgbọ̀dọ̀ gbàgbọ́. Ọ̀rọ̀ ìfẹ́ ẹnu ni gbogbo àfa tó bá sọ pé ká má ka Báíbù, torí pé Ọlọ́run sọ pé tíra yẹn òun lòún sọ kalẹ̀ ló ṣe ní agbọ́dọ̀ jẹ oúnjẹ Christian ní Suratu Maida bíi àyà 15 ló gbé sọ bẹ́ẹ̀ pé àlìyáwó lẹ́ni òun sọ fún ànábì pé a ti ṣe kó máa jẹ oúnjẹ tó mọ́, a dẹ̀ ṣe oúnjẹ wọn tá a sọ tíra kalẹ̀ fún ṣáájú rẹ̀ aṣílẹ̀tọ̀ fún ẹ kó máa jẹ. Ṣé tó bá ní ká má gba àtàwọ́rá gbọ́ àti ìjìlá Báíbù gbọ́, ṣó máa ní ká máa jẹ oúnjẹ wọn? Ìyẹn fi hàn pé gbogbo ìwé mímọ́ Ọlọ́run yẹn Ọlọ́run ló sọ kalẹ̀. Tíyàn bá wá fẹ́ ṣe àdánù tiẹ̀ ló máa ní wọn ní ka Báíbù. Wọ́n tọwọ́ bọ Báíbù, wọ́n tẹsẹ̀ Báíbù, kò kan mùsùlùmí kankan, torí pé Ọlọ́run ló rán ànábì Musa níṣẹ́. Tó bá dẹ̀ níwọ̀ mùsùlùmí, ó gbọ́dọ̀ gba ànábì Musa gbọ́, ó gbọ́dọ̀ gba ànábì Isa náà gbọ́, ó gbọ́dọ̀ gba ànábì gbọ́ sọ pé wàá nífẹ̀ẹ́ ànábì kọ̀ọ̀kan máa gbé wọn. Gbogbo àwọn àṣà yẹn kìtàbù rásì là ń pè nínú Lárúbáwá. Ìmọ̀ ọgbọ́n orí ara wa ni pé ká máa gbé ànábì kan lórí ìkan. Nítorí Ọlọ́run sọ nípa ní pé lánàá faruku bẹ́ẹ̀ ní àdèmí rìsúlù wà kọ́ọ̀lù sẹ̀mínà wà àtọ́nà kófòrò ànọ́kà rọ́bànà wà ilaikal masir. Gbogbo wọn pátá ni ẹ gbọ́dọ̀ gbàgbọ́. Ẹ má fi ìyapa kankan sí kan ní gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ló pè. Àwọn ló pè, kì í ṣe pé òjíṣẹ́ kan, àwọn òjíṣẹ́ rọ́ṣùlù, gbogbo àwọn òjíṣẹ́ má fi ìyapa sí wọn. Ẹ má differentiate wọn pé eléyìí ni mo gbàgbọ́, àwọn ò gbọ́dọ̀ ṣe yẹn. Ìdí yẹn ló jẹ́ kí Sheikh Muhammad Mahdi ló ṣe ìgbà tọ́lọ́run máa fún ní revelation tó máa mí sí máa fún ní wáàyí, ó tàn mọ́lẹ̀ sínú Bíbélì, ó tàn mọ́lẹ̀ sínú Àlùkùránì. Nínú ọ́fíìsì yìí náà ni ṣe làwọn bíṣọ̀bù wá kí tí àwọn àfáà náà wá kí tó wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀sìn, tó gbàgbé Kùránì, tó gbàgbé Báíbù wọn bí. Òru mọ́jú ọjọ́ yẹn ni Ọlọ́run ránṣẹ́ sí i, ló tàn mọ́lẹ̀ sínú Bíbélì, ló fi gbogbo ọmọ tó bẹnu Bíbélì, ìwé Ọlọ́run ni o, méjì ló máa fi jíṣẹ́ o, má tako òwe yìí o, torí pé òun lòun rán ànábì Musa níṣẹ́, òun lòun rán ànábì Isa náà níṣẹ́ o, ànábì wọn òun náà lòun rán níṣẹ́ o. Ìwé méjèèjì rèé mọ́lẹ̀ ni o. Àtìgbà yẹn ló ti bẹ̀ sí nínú méjì méjèèjì náà ló kó dé Mẹ́kà 1945 nígbà tó wọn ará Saudi rí tó gbé Báíbù nínú àpótí májẹ̀mú. Tàbá dé nọ́mbà 12 Àlàáfíà Street ní Bẹ́tẹ̀lì Mamuri, ẹ̀ rí àpótí májẹ̀mú tó gbé lọ Mẹ́kà 95. Nínú àpótí yẹn ló ti gbé rí pé Báíbù wà bẹ, Kùránì wà bẹ. Ha, kí ló ṣe ìwọ ọ̀gbẹ́ni yìí? Ó gbé Báíbù sẹ́gbẹ̀ẹ́ Kùránì, kí ló mú ẹ ṣe bẹ́ẹ̀? Kí ni ìdí tó fi ṣerú eléyìí? Eléyìí lòdì sí òfin àwọn. Ló wá sọ fún wọn pé tí ẹ bá gba Bíbélì gbọ́, ẹ ń ṣe mùsùlùmí.
Lọ́ní lọ́nà wo ló wá bẹ̀ sí fún ọ ní fas? Ẹ lọ sọ́àtù Bákọ́rà àyà báyìí, ó kà fún wọn náà rí pé lóòótọ́. Ẹ lọ sọ́àtù Ránà àyà báyìí, wọ́n kà wọ́n rí pé lóòótọ́. Sọ́àtù Mọ́ídà ha lọ́wọ́ fún àwọn wá gíìtì pé definitely ẹni ní ẹ̀rí tó dúró rí lọ́wọ́. Wọ́n kọ́ dá àpótí májẹ̀mú yẹn dúró pé àwọn ò ní rìlíìsì ẹ̀ fún pé ìgbà tó ó dẹ̀ ní tó bá rìlíìsì ẹ̀, ó dá òun lójú pé ìfẹ́ ara yín lè máa fi ránṣẹ́ sí Nàìjíríà. Òun padà bọ̀ sílé 1946. Ìgbà tó di 1947 ni wọ́n pè é pé àpótí májẹ̀mú ẹ̀ wọ́n fẹ́ dá padà. Kò lè.
Kí ló tì wọ́n láti sọ pé àwọn fẹ́ dá?
Àwọn àdánwò, àwọn punishment, àwọn wàhálà tí wọ́n ń rí tí ìlú ò rọgbọ, tó ṣiṣi nǹkan ń ṣẹlẹ̀ nílùú ni àwọn tó dẹ̀ jẹ́ ọ̀jọ̀gbọ́n àfáà sọ pé, ah, ẹ ti gba nǹkan tó ń ṣe tiyín sílùú ìlú yìí o, àfitẹ́ bá release nǹkan tẹ́ gbà sílùú yìí o. Lọ́wọ́ apàdà rí pé àpótí májẹ̀mú tí Sheikh Muhammad Mahdi àdìsọ tó gbé wá ní 1945 táwọn dá dúró sílùú yìí, òun ló fa wàhálà. Wọ́n wá bẹ̀ pé àwọn lọ́wọ́ ṣe máa fi ránṣẹ́ lónìí, ọmọ òun kan ń bẹ ní Saudi tí yóò tí ì bọ̀ 1946 yẹn. Ìyẹn ìwà ń bẹ, òun náà ń pè ní Imam Abdulrasheed Utubu. Òun ni second imam tó jẹ́ ọmọ bíbí inú Sheikh Mahdi, òun ni second born ẹ̀. Ìyẹn sì wà lọ́hùn tí ìyẹn yìí fẹ́ ṣe ájì 1947 yẹn. Ìyẹn lọ́wọ́ àfihàn wọ́n wá connect bọ́ ṣáà wọ́n ṣe máa get wọ́n get yẹn. Ìyẹn lọ́ fi àpótí májẹ̀mú yẹn rán padà wá ní 1947. Ìyẹn ló wá gbé wálé. Wọ́n wá rí i pé gbogbo ọ̀rọ̀ tó sọ, àwọn tọ́jú ọ̀rìn àjò kan tó fẹ́ máa ṣe èméjì wá padà rí i pé, ah, gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ fún wọn ló padà ṣe bẹ́ẹ̀, ọ̀nà máa dá padà lóòótọ́, dẹ̀ dá padà lóòótọ́. Ó jẹ́ kí ìgbàgbọ́ àwọn olùmíì náà túbọ̀ jù bẹ́ẹ̀ sí pé Ọlọ́run ló rán níṣẹ́. Kò dẹ̀ sí ànábì tọ́lọ́run máa rán níṣẹ́ tó ò ní rí challenges tí ẹ máa gbà pé tó bá jíṣẹ́, àwọn aráàlú máa gbàgbọ́. Kò sí ànábì tó wá lórí bẹ́ẹ̀. Gbogbo àwọn ànábì tó wáyé lọ ní challenges tó pọ̀, àwọn aráàlú ọgbọ́n ló máa kọ́kọ́ máa takò, kódà àwọn family wọn máa kọ́kọ́ takò, àwọn ẹbí wọn máa kọ́kọ́ máa takò. Bọ́lọ́hun ṣe ṣe láti pìlẹ̀ nìyẹn ló ṣe ní òun ló máa ń fẹ́ tó bá ń wo òun mọ̀nà. Bí ìyẹn ṣe rí nípa ọ̀rọ̀ ìrìnàjò Sheikh Muhammad Mahdi alayhi salatu wassalam yẹn.
Wọ́n ní bàbá Mahdi pé nígbà ayé wọn, wọ́n gégùn fún àwọn olórin kan ní ìlú Ìjẹ̀bú Òde. Para ìdí rèé tó fi jẹ́ pé níjẹ̀bú Òde o, yóò nira fún olórin kan láti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kó sì wá rọ́nà lọ.
Bẹ́ẹ̀ Lóòótọ́ ni, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nú ìtàn lẹ́nu bàbá wa, ọ̀nà olórin yẹn kọrin bú òjíṣẹ́.
Lóòótọ́ ni? Bó ló ṣe jẹ́?
Ìgbà tí wọ́n dẹ̀ kọrin bú, àwọn ọkọ̀ fún wọn pé wọn kì í kọrin bú òjíṣẹ́ Ọlọ́run, torí kì í ṣe Sheikh Muhammad Mahdi nìkan ní òjíṣẹ́ tó ṣépè fọlórin. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun náà ṣépè fún olórin tó kọrin bú nílùú Mẹ́kà. Gbàgbọ́ orúkọ olórin yẹn nu tafsiri, olórúkọ tó pé àfáyẹni tó kọrin bú ànábì nù nígbà yẹn, torí pé ẹ̀yin gbogbo alamọ̀ pé orin àti ẹ̀kọ́ pípa ó máa ń dùn èèyàn. Nígbà tó kìlọ̀ fún wọn tó gbọ́ ní Shehu Mahdi wá sọ pé wọ́n á rí ìbínú Ọlọ́run látara orin ẹ̀gàn tí wọ́n kọ sóhun, torí òun kọ́ lòun wá jíṣẹ́ ara òun, Ọlọ́run ló gbóhùn dìde. Torí ìgbà tọ́lọ́run máa gbóhùn dìde, òun béèrè Ọlọ́run pé Ghulam Ahmad tá à ń sọ lẹ́ẹ̀kan ti Indian, ó ti Ọlọ́run ti gbé dìde, òun gbọ́ tán Ahmadiyya pé ó dìde. Ọlọ́run wá sọ pé Mahdi lòun náà. Nǹkan tó ń pè ní Mahdi ní àfinimọ̀nà. Mahdi pọ̀. Ṣé Ahmad Tijani Mahdi ni, ṣé Abdul Qadiri Mahdi ni. Àfinimọ̀ gbogbo ẹni tó bá ti ń kéde ìtọ́nisọ́nà ló ń pè ní Mahdi. Ìtumọ̀ Mahdi ni pé ẹni tí ń fi látara hùdà lọ́ti gbé ṣe Mahdi. Wọ́n fi mímu sáhídà ni, wọ́n fi mímu yẹ kó ló fi pé Mahdi ẹni tí ń fi ní mọ̀nà, hùdà ni ọ̀nà mọ̀, Mahdi ní tó fi wá mọ̀nà. Tọ́ba ní Istọfa aṣàlẹ́ṣà, Mustapha ẹni tí aṣàlẹ́ṣà, bí ó ṣe rí nìyẹn nínú èdè Lárúbáwá. Ànábì náà ṣe é pè fún olórin kan tó kọrin bú. Ìgbà tó kọrin bú ànábì, tànábì wá ṣépè pé orin yẹn dùn ànábì, tó lọ́wọ́ ànábì yẹn abala bíi tiwa ni wọ́n ń tó fi yàtọ̀ náà ni pé wọ́n ń gba wáàyí. Bí Ọlọ́run ṣe sọ níparí súrátù Káfì pé àná báṣàrù mísìlùkù yú à ìlàyà, abala bíi tí lèmi náà o, àmọ́ máa ń gba inspiration, máa ń gba wáàyí, wáàyí yẹn ló fi yàtọ̀ sí wa. Àmọ́ ìjà abala yẹn ló mú wọn pé ha, orí orin ọ̀tẹ̀ tó tó yìí ló ṣépè fún wọn. Olórin gbàtà ànábì yẹn wá, ó wá dọ́gbọ́n wá sọ pé ànábì ti lérí àtọwọn sàábì ẹ o, pé kó bá ti rí ẹ pípa ló máa pa ẹ́, àfikún lọ wá foríjì o. Ó wá gbé láàní, ó wá kọrin dúdú èmi láti fi yin ànábì. Ó wá wé láàní, ó fi bo orí ẹ̀, bo olùgbọ́n ẹ̀ báyìí, ojú ẹ̀ wọn rí. Ó wá wọ mọ́ṣáláṣí, ó bẹ̀rẹ̀ sí ní kọrin dúdú fún ànábì. Ó ń kọrin dúdú kọrin, gbogbo wọn sàbí wọn ṣáà dúró pé ta lẹni tó orí tó ń kọrin tó ń yin ànábì báyìí, àwọn fẹ́ mú ẹni yẹn. Ànábì ń ta lélẹ́yìí, jẹ́ kó ṣí ojú ẹ̀ kọ́ rí ẹ̀ pátá máa ṣúyẹ̀ ṣe ló di olórin tó kọrin bú ànábì. Bí Umaru àti Ali ọ̀yọ́dọ̀ kì í gbọ́ ń gbọ́ wọn gbà, wọ́n ti padà yọ pé wọ́n máa pa ni. Ànábì ní àhà, ó ti kọrin Dúndùn fi yin òun padà. Ẹni tó orin tó fi bú mi, ó ti forin yìn mí, ẹ fi sílẹ̀. Wọ́n fi ọ̀gbẹ́ni ẹlẹ́, ó padà gba Islam. Bẹ̀tẹ̀ àwọn eléyìí ò tún bá lẹ́yìn ìgbà tí Sheikh Muhammad Adisa tó lọ tó sinmi ni wọ́n wá nígbà táwọn náà rìn káàkiri pé ó dà pé ọ̀rọ̀ òdì tí Shehu sọ́sàn bàbá àwọn tí wọ́n kọrin búngbà yẹn ló ń àfẹ́tì àwọn olórin Ìjẹ̀bú Òde. Wọ́n wá bá ìmáàmù tó wà lórí oyè ńgbà yẹn láti wá tọrọ. Ìyẹn ni ìmáàmù Sheriff Tọ́írù, òun ni first born Sheikh Muhammad Mahdi. Ìyẹn ni wọ́n wá bá ńgbà náà. Ìyẹn dẹ̀ ní ṣàdúrà fún wọn pé Ọlọ́run á gbàdúrà wọn. Nígbà tó tó wá tọrọ àforíjì yìí, Ọlọ́run àforíjì wọn, Ọlọ́run á ṣàánú wọn. Bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ tí yóò fi pé báyà òjíṣẹ́ fúnra rẹ̀ tó yọ plus yẹn ṣe hàn pé ó máa nira. Ẹni tó forin ibú gangan kọ́ ló ṣe àdúrà, ìyẹn náà lè fà tó máa àfẹ́tì wọn.
Ṣé títí dòní ṣáà ti wá ní rí olórin kankan níjẹ̀bú Òde yìí tó ti làlùyọ?
Olórin tèmi lè rí pé ọjọ́ ni Wàsíù Àyìndé nìkan ni. Bẹ̀tì ń tọ́wọ́ tó jẹ́ ọmọ Ìjẹ̀bú Òde, bẹ̀tì kò gbé Ìjẹ̀bú Òde, Lagos Island ló ti ṣe kékeré tó fi dàgbà. Ó lè jẹ́ yẹn lọ́lọ́run ṣe dàgbàkà sí ọ̀rọ̀ títí ẹ̀. Bẹ̀tì tó jẹ́ pé ọmọ tó bí Ìjẹ̀bú Òde, tó gbé Ìjẹ̀bú Òde, tó dàgbà Ìjẹ̀bú Òde, tó kọrin tí a gbórúkọ ẹ̀, mo ò tí ì rí o. Ó lè wà ó, bẹ̀tì èmi ò gbé ètò dàbí ti Wàsíù.
Ká gbà pé àṣẹ àtìgbà yẹn ló sì ń jà.
Bẹ́ẹ̀ ni, òun ló ṣì ń affect wọn.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Sheikh Muhammad al-Mahdi al-Masih, the promised Messiah, alayhim salatu wa salam, òjíṣẹ́ tá a gbé dìde nílùú Ìjẹ̀bú Òde, gẹ́gẹ́ bí a ṣe bá a lọ́wọ́ àwọn òbí wa tí wọ́n gbàgbọ́, tí wọ́n bá wọn lògbà.
Alayhi salatu
Ọdún 1942 ni wọ́n gba iṣẹ́ yẹn láti ọwọ́ Ọlọ́run. Ó ní ọ̀nà tí Ọlọ́run gbà kọ sí wọn, ó ní ọ̀nà tí Ọlọ́run gbà pè wọ́n kó tó di pé Ọlọ́run gbéṣẹ́ lé wọn lọ́wọ́. Gbogbo ìyẹn àárín àwọn àti Ọlọ́run ni, ṣùgbọ́n iṣẹ́ tí Ọlọ́run gbé lé wọn lọ́wọ́ tí wọ́n wá sọ fáwa, tí wọ́n wá jíṣẹ́ ìfara ayé, òun ni pé torí lákòókò yẹn Islam ti wà láyé, oníṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ó ti wà láyé, wọ́n ti ń kírun bí wọ́n ṣe ń kírun, wọ́n ti ń gbààwẹ̀ bí wọ́n ṣe ń gbààwẹ̀, wọ́n dẹ̀ ti ń ṣe gbogbo ètò Islam gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tó jíṣẹ́ ti sọ pé tó bá di àwọn àkókò kan, àwọn nǹkan tí ìṣara Islam ó máa wọnú ẹ̀, gbogbo àwọn nǹkan tí wọ́n ti kó dànù lójú ayé ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n tún máa máa dá padà sínú Islam. So eléyìí ti wá pọ̀, Ọlọ́run wá gbé alátúnṣe dìde gẹ́gẹ́ bí àdéhùn Ọlọ́run wípé níwọ̀n ìgbà táyé bá ń jáyé, òun máa máa rán ìmọ́lẹ̀ wá sí ilé ayé. Ìyẹn lọ́lọ́run fi gbé òjíṣẹ́ wa Sheikh Muhammad al-Mahdi ló fi gbé dìde. Àsọtẹ́lẹ̀ ti wà lọ́pọ̀lọpọ̀ nípa wíwá wọn. Èyí tó wá ṣe pàtàkì ńbẹ̀ ni pé wọ́n dé, wọ́n dẹ̀ wá jẹ́ iṣẹ́ Ọlọ́run. Wọ́n kó àwọn èèyàn jọ, wọ́n dẹ̀ ṣàlàyé fún wọn, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ tẹ̀lé mi, gẹ́gẹ́ bí ànábì Muhammad sallallahu alaihi wasallam tó yẹ sọ fáwọn èèyàn pé tẹ́ bá tẹ̀lé mi o, ẹ jèrè o. Síbẹ̀síbẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n gbàgbọ́ fún òjíṣẹ́ wa Sheikh Muhammad al-Mahdi alayhi salatu wassalam. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé ìgbà tó di ọdún 1945, àtàwọn Àti gbogbo àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n gbà fún wọn, tí wọ́n dẹ̀ ní ìkápá láti rìnrìn àjò, wọ́n jọ gbéra ńlùú yìí, nílùú Ìjẹ̀bú Òde yìí wọ́n ti gbéra láti lọ sílùú Mẹ́kà. So wọ́n lọ ìrìn àjò wọn yìí, wọ́n ó ní nípele nípele, gbogbo àwọn ọ̀nà tí wọ́n dé, gbogbo ẹ̀ ló ti wà ní àkọọ́lẹ̀. Àwọn ìwé yẹn a máa fún yín pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ pé ẹ̀yin fúnra yín ẹ máa sọ̀rọ̀ lé lórí tẹ́ bá ti rí.
Plane ni wọ́n gbé ni àbí wọ́n fẹsẹ̀ rìn àbí?
Àti Ìjẹ̀bú Òde yìí, lọ́ọ̀rì tó máa gbé wọn ìyẹn ti dúró sí Ìbàdàn Road. Ibí yìí gangan gangan ni wọ́n ti dìde ní nọ́mbà 14 Ìdẹ́kọ̀ tí í ṣe headquarters. Ibẹ̀ ni wọ́n ti dìde, wọ́n wá lọ sí mọ́ṣáláṣí Masjid Sahel. So láti ibẹ̀ ni gbogbo ìjọ ti péjú pésẹ̀, tí gbogbo ìlú dìde pẹ̀lú wọn láti wá wo ìdìde wọn. Ibẹ̀ náà ni wọ́n dẹ̀ gbà dìde, wọ́n wá fẹsẹ̀ rìn dé Ìbàdàn Road nígbà náà tí wọ́n fi wọ ọkọ̀, àwọn ọkọ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ fún wọn. So wọ́n wọ àwọn ọkọ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ fún wọn, ìyẹn ló gbé wọn dé Ìbàdàn. Àwọn náà dẹ̀ ti ṣètò train tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ṣètò train tó máa gbé wọn dé ìlú Kano, ibi tí wọ́n ti kọ́kọ́ sọ̀kalẹ̀ ní ìlú Kano. Wọ́n dágbére fọ́ba Kano kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò wọn. So nígbà tí wọ́n dé Ìbàdàn, ọkọ̀ dé gẹ́gẹ́ bó ṣe máa ń dé, wọ́n dẹ̀ hand over kọ́kọ́rọ́ kóòchì sí wọn, wọ́n hand over ẹ̀ fún wọn, wọ́n dẹ̀ wọ inú ọkọ̀, ọkọ̀ ṣí, ó di Kano. Nígbà tí wọ́n dé Kano, wọ́n sọ̀kalẹ̀, ìyẹn náà fi lọ sí, náà fi ránṣẹ́ sí kábíyèsí ọba ìlú Kano pé àwọn ti dé ìlú o, àwọn Shehu Muhammad al-Mahdi al-Masih. So aleyhim salatu wa salam, ìyẹn wá, ìyẹn náà kí wọn, ó wá fi àyè tí wọ́n máa dé sí, ó pèsè ẹ̀ fún wọn. So wọ́n wá fi ọjọ́ ìpàdé sí bí ọjọ́ kẹta tó tí kábíyèsí náà ti pè gbogbo àwọn olóyè tiẹ̀ náà láti wá gbọ́ ní tí wọ́n bá wá. Wọ́n dẹ̀ jẹ́ iṣẹ́ tọ́lọ́run rán wọn, wọ́n jẹ́ fún wọn. So àwọn tó máa gbàgbọ́, wọ́n gbàgbọ́. Síbẹ̀síbẹ̀ ni a lè ṣaláì rí ẹni tó ṣe pé ó máa máa wò pé ṣé lóòótọ́ ni àbí irọ́ ni. So láti ibẹ̀ lọ, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò nìyẹn o. Gbogbo àwọn ìlú tí wọ́n gbà, gbogbo ẹ̀ ló ti wà lákọọ́lẹ̀ nínú ìwé. Máa fún yín láwọn ìwé yẹn tá a lè máa dárúkọ ń sìn, ṣùgbọ́n tẹ́ bá ti go through ìwé, ẹ máa rí gbogbo àwọn ìlú bí wọ́n ṣe rìnrìn àjò yẹn, ẹ máa bá ń bẹ̀. So títí tí wọ́n fi dé ìlú Mẹ́kà, gbogbo bí wọ́n ṣe ń lọ lọ́nà yẹn náà ní oríṣiríṣi àmì àti iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀. Ìlú míì, àwọn àgbàlagbà tó jẹ́ mùsùlùmí ń bẹ tí wọ́n ti jáde láyé, tí wọ́n ní àwọn àrólé tí wọ́n rólé fún wọn, tí wọ́n ti sọ àwọn àsọtẹ́lẹ̀ pé tó bá dìkẹ́yìn sí ayé o, ṣé ò máa di máa dìde, ó máa kọjá sí ìlú Mẹ́kà. Ṣùgbọ́n tó bá máa kọjá sí ìlú Mẹ́kà, ó máa gba ẹnu ọ̀nà àwọn yìí kọjá. Tó bá dé, ẹ béèrè àwọn ìbéèrè. Wọ́n ti ṣètò àwọn ìbéèrè tó pọ̀ ti ṣe kalẹ̀. So Ọlọ́run dẹ̀ ṣe, nígbà tó dé, àwọn ìbéèrè yẹn lóríṣiríṣiríṣiríṣiríṣi wọ́n ń béèrè, léyìí táwọn pàápàá ò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, Ọlọ́run fún wọn ní èsì gbogbo ìbéèrè wọn. So àwọn ẹ̀bùn tí wọ́n ti gbé kalẹ̀ fún wọn, wọ́n gbé fún wọn pé òdodo ni. So ẹ̀bùn tí wọ́n ní ká fún yín rè. Gbogbo bẹ́ẹ̀ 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 ni wọ́n ṣe ṣe oríṣiríṣi iṣẹ́ títí wọ́n fi débi tán lọ. Kí wọ́n tó dé ìlú Mẹ́kà, ìròyìn wọn ti dọ̀hùn. Òjíṣẹ́ kan ọ̀wọ́ ẹnìkan ń bọ̀, òun ṣe ló fẹ́ wá gba ìjọba nílùú Saudi o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, tó dẹ̀ jẹ́ pé àníyàn tóun ń bá bọ̀ tiẹ̀ ó yàtọ̀ sí ìtàn ń sọ yẹn. Òun ń bọ̀ wá jọ́sìn láti fi ìjọsìn tiẹ̀ papọ̀ mọ́ ti òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tọ́lọ́run ti sọ pé tó bá di kẹ́yìn sí ayé, òòrùn máa yọ, Láti ibi tó ti ń wọ̀, ó máa wá sí ibi tó ń wọ̀, ibi tó ti ń yọ. Ìyẹn túmọ̀ sí pé Mẹ́kà ibùwọ̀ oòrùn ni, ibùyọ oòrùn ni. Àwa ń bí ibùwọ̀ oòrùn la wà. So nígbà tí oòrùn bá dẹ̀ yọ láti ibi tó ti ń wọ̀, ṣe mọ̀ pé ó dàbí pé nǹkan ti turn upside down yẹn, bọ̀ kì í ṣe bẹ́ẹ̀. Ìmọ́lẹ̀ lọ́lọ́run ń sọ, òjíṣẹ́ tọ́lọ́run máa gbé dìde lọ́lọ́run ń sọ. Torí pé tá a bá wo ẹyin ojú wa yìí, a rí i pé ọ̀nà mẹ́ta ló pín sí bó ṣe wà ńbẹ̀. Funfun wà ńbẹ̀, dúdú wà ńbẹ̀, ìmíì tún wà ńbẹ̀ náà láàárín yẹn. Ìyẹn ni pé ẹ̀yà mẹ́ta náà kẹ̀ ló dẹ̀ wà lórí ilẹ̀ èdè ayé. Funfun wà ńbẹ̀, dúdú wà ńbẹ̀, pupa yẹn náà wà ńbẹ̀. Àdéhùn Ọlọ́run kẹ̀ ni pé tó bá di kẹ́yìn sí ayé, òun máa rán ìmọ́lẹ̀ sí ilé ayé. Ẹni tó bá gbà gbọ́, òun ló máa padà jèrè tí wọ́n máa jọ wọ àlìjánà tí gbogbo wa jọ ń lé, tó jẹ́ pé ìrètí gbogbo ayé nìyẹn. So ìyẹn lọ́lọ́run fi gbé Shehu Mahdi dìde. Ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ ti dìde nínú àwọn aláwọ̀ funfun tí ò ní òǹkà, kó tó wá dé orí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó jẹ́ aláwọ̀ pupa, tó jẹ́ pé òun nìkan ṣo lòjíṣẹ́ tọ́lọ́run gbé dìde. Kò dẹ̀ déédéé jẹ́ pé òun nìkan ṣo, bí kò ṣe pé Ànábì Ibrahim alayhi salatu wasalam, nígbà tó parí iṣẹ́ tọ́lọ́run rán láti kọ́ Kaaba, ó tọrọ lọ́wọ́ Ọlọ́run pé bá mi gbé òjíṣẹ́ kan dìde fún wọn tí yóò máa tọ́ wọn sójú ọ̀nà Ọlọ́run. Ó ṣeé ṣe kó jẹ́ pé àdéhùn ẹyọ kan ṣo tó sọ yẹn náà lọ́lọ́run múṣẹ fún lẹ́yìn ẹ̀ tí ò tún sí òjíṣẹ́ kankan tí ò tún dìde lọ́dọ̀ wọn, tí Al-Quran fi sọ pé òun ló pe ànábì lọ́hùn nìyẹn. So lọ́dọ̀ wa ń bí, àwa ò tí ì ẹ́bà ní òjíṣẹ́ kan. Àwa náà dẹ̀ rèé, ara baba ńlá wa ànábì Adam ni wá, tá a wà ní bàrá ìdí ẹ̀ nígbà tọ́lọ́run ṣàdéhùn fún pé òun máa gbójíṣẹ́ dìde. So tá a bá wà wíjàre pé ó máa gbé òjíṣẹ́ tiwa dìde fún wa, tó bá yẹ pé kò gbé dìde, ó ti di bẹ̀t. Ọlọ́run kì í ṣe nǹkan ẹ̀kú. Ọlọ́run gbé òjíṣẹ́ tiwa tí ṣaláwọ̀ dúdú nílẹ̀ Áfíríkà, ó dẹ̀ gbé dìde fún wa.
Tó tún jẹ́ Yorùbá.
Tó tún jẹ́ Yorùbá, tó tún wá jẹ́ Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ ni. So àdéhùn Ọlọ́run ó ti mú iṣẹ́. So nígbà tí wọ́n wá dé Saudi Arabia, gẹ́gẹ́ bí mo sọ pé àsọtẹ́lẹ̀ ti dọ̀hùn, àwọn náà ti ń retí ẹ̀. Wọ́n gbé àpótí májẹ̀mú. Àpótí májẹ̀mú yẹn, a máa débẹ̀, ẹ máa rí àpótí yẹn téèyàn gbé láti bíi tó gbé lọ sọ́hùn yẹn, tí wọ́n sì sí ẹ̀ sọ́hùn, tó wá sọ àsọtẹ́lẹ̀ pé tó bá di ọ̀túnla tó bá ti gbé fóun, òun máa máa lọ, òun máa gbé nǹkan òun bá òun ní Níjẹ̀bú.
Wọ́n gbé àpótí yẹn, wọ́n gbé lọ sí Mẹ́kà.
Wọ́n gbé lọ sí Mẹ́kà.
Ẹ̀ ń wọ̀ black nínú fọ́tò yẹn.
Òun náà gbé dání, òun ní wọ́n fi igi náà fi ń gbé, igi náà fi ń gbé. Èèyàn mẹ́rin, èèyàn mẹ́rin ló máa gbé.
Àwọn mẹ́rin ni.
So, Wọ́n gbé lọ. Lóòótọ́ lóòótọ́, wọn release ẹ̀, ó dẹ̀ ń bọ̀ nílé. Kódà lára àwọn tí ó jẹ́ ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n ti jìjọ lọ, tí wọ́n ti gbà tó sọ pé wọ́n máa gbé nǹkan òun bá òun nílé, èmi ó wò pé àá, bọ́ọ̀ ló ṣe máa possible? Ẹ̀ta sẹ́yìn wá sẹ́yìn bọ̀, wọ́n dá padà fúnra ara wọn. Saudi Arabia ló dẹ̀ náwó ẹ̀ láti padà wá sí.
Ìyẹn lọ́dún yẹn.
Ní the following year, 1956. So kí ni mo fẹ́ fàyọ́ mẹ́ ni pé nígbà tí ó dé ìlú yẹn, wọ́n mú wọn tí èrò ti wà nídìí ní port, èrò ti pọ̀, wọn ò lè dáhùn náà mọ̀ ńbẹ̀, wọn ò lè dá anybody mọ̀. Àwọn security ṣáà ti dúró bẹ̀tí wọ́n máa ń wo ship yẹn. Àárín agbami náà ní kó lọ dúró sí, tó gbé kíní, tó gbé àpótí májẹ̀mú yẹn, àárín agbami ló dúró sí lọ́hùn. So ńgbà tó wọ́n fi tí crane wọ́n á fà sókè, wọ́n wá ń béèrè pé ta ló ní àpótí yẹn? Ó wá sọ pé òun rèé. Ìwọ ni ṣé ìwọ ni ó pera ẹni Shehu Mahdi? Bẹ́ẹ̀ ni, èmi ni Shehu Mahdi alayhi salatu wassalam. Tó kò sí ṣíṣe, kò sí àṣe, lẹ́sẹ̀kẹsẹ̀ Àwọn security wọ́n ti gbé àpótí yẹn náà, ó di ilé ìjọba. So wọ́n lọ mú un náà tì mọ́lé lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n wá form jury tó máa gbọ́rọ̀ lẹ́nu wọn. Ìgbà tó di ijọ́ kẹta, wọ́n summon wọn, wọ́n wá sí court. Ìgbà tó ń débẹ̀, wọ́n wá ń béèrè pé kí ló rí tó fi pera ẹ̀ ní òjíṣẹ́. Ó dẹ̀ ṣàlàyé nǹkan tó rí fún wọn tó jẹ́ pé láàárín òun pẹ̀lú Ọlọ́run nìyẹn. So wọ́n á ní òkè, tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló rí tó fi mú Bíbélì àti Quran? Torí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló wà nínú àpótí yẹn. Ó ní Bíbélì àti Quran ló wà ńbẹ̀ àti àwọn nǹkan àmì kọ̀ọ̀kan. Tá bá dé tà ń sìn àjúwe àwọn nǹkan yẹn tá a máa jọ fojú rí. So ló wà ńbẹ̀. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé Kùránì àti Báíbù ṣe máa wà nínú àpótí kan ṣo? Ìyẹn ẹ̀sùn kan nìyẹn. Ó wá ń béèrè lọ́wọ́ wọn pé ṣé ẹ̀yin fúnra yín, fi Lárúbáwá ló fi ń béèrè lọ́wọ́ pé ṣé ẹ̀yin ṣì wà ní ipò kèfèrí ni? Àwọn ò sí nípò kèfèrí. Ó wá ń sọ fún wọn pé Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run ni, Kùránì ọ̀rọ̀ Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí ojú ọ̀tún ṣe wà tó ń jẹ́ ohun àǹfààní tó wúlò, bẹ́ẹ̀ náà ni ojú òsì wà tó jẹ́ ohun àǹfààní tó wúlò. Àtojú ọ̀tún àtojú òsì méjèèjì ojú Ọlọ́run ni. Ìyẹn túmọ̀ sí pé àti Kùránì àti Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run ni méjèèjì. Tá a bá fẹ́ kọ̀rọ̀ nípa Kùránì, bá ṣe máa ṣọwọ́ rẹ̀. Tá a bá fẹ́ kọ nǹkan kan nípa Bíbélì, bá ṣe máa ṣọwọ́ rẹ̀. So méjèèjì èwo ni o ṣe déédéé nú ẹ̀? So wọ́n gbà yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n béèrè àwọn ìbéèrè míì. Ètò wá ṣe pàtàkì ńbẹ̀ ni pé báwo ló ṣe wá mọ̀ pé ìwọ ni? Báwo ló ṣe mọ̀ pé ìwọ lòjíṣẹ́ náà? Wọ́n sọ fún wọn pé òdodo ọ̀rọ̀ ni, pé ṣùgbọ́n nígbà tọ́lọ́run sàsọ tẹ́lẹ̀ pé òun máa gbójíṣẹ́ dìde, ó sọ ìlú tó máa ti gbé dìde, ó sọ ìlú tó máa ti gbé dìde. Wọ́n sọ mo ló sọ sínú Al-Qur'an. Wọ́n ní nbo ló ti sọ? Ó ní Suratul Balad. Ó ní oníṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ìyẹn náà sọ pé tó bá di kẹ́yìn sí ayé, ṣé ò máa di máa dìde. Wọ́n wá sọ àdìsí tó ti sọ, ó sọ. Wọ́n wá sọ̀rọ̀ nípa kabad. So àti kabad àti balad, wọ́n wá sọ pé ah ah, nígbà tó Ọlọ́run sọ pé balad, tó jíṣẹ́ sọ pé kabad, ṣe kí ló fi jọra wọn? Ó ní Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó tako tó jíṣẹ́, òjíṣẹ́ ò sì ní sọ̀rọ̀ kó tako tọ́lọ́run. Ó ní méjèèjì ọ̀rọ̀ tẹ́ ń wò yẹn, òun lẹ́ máa fi mọ àmọ̀dájú wípé òun ni ẹni náà, àti pé ìlú tóun ti wá ní ìlú náà gangan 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 tọ́lọ́run ti ṣèlérí pé òun máa gbé òjíṣẹ́ dìde. Wọ́n wá ní lọ́nà báwo? Wọ́n wá ní kán lọ gbé, wọ́n á gbé bọ́ọ̀dù wá. So bọ́ọ̀dù tó ń gbé wá yẹn, ó wá ní kán kọ gbogbo ìlú pátápátá, kán kọ síbẹ̀.
Tó wà láyé.
Bẹ́ẹ̀ ni, tán bá mọ̀ kán kọ. So wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìṣirò gbogbo àwọn orúkọ yẹn. Ó wá sọ fún wọn lásọtẹ́lẹ̀ pé orúkọ ìlú tóun ti wá yẹn, wọ́n kọ Ìjẹ̀bú Òde náà síbẹ̀. Wọ́n wá ń wá pé ń bo ní Ìjẹ̀bú Òde wà. Wọ́n mọ Lagos, wọ́n wo gbogbo ẹ̀, wọ́n wá nínú máàpù ńlá tó ti wọ́n rí pé Ìjẹ̀bú Òde wà níbì kan bẹ̀. So ẹ̀dọ̀ ìlú tọ́lọ̀ ń pè yẹn, ìlú tó pamọ́, ìlú àṣírí yẹn, Ìjẹ̀bú Òde yìí ni. Báwo náà ṣe wá mọ̀? Wọ́n wá rí pé àti Kabad àti Balad àti Ìjẹ̀bú Òde, nǹkan kan ṣo náà lọ́jọ́
Bó ló ṣe?
Ní gbogbo ìlú tó wà láyé, ìmọ̀ ìkọ̀kọ̀ ni tí àwọn àáfàá ń pè ní, tí wọ́n ń porúkọ ẹ̀, tí wọ́n ń pe irú ìmọ̀ yẹn ní ìmọ̀ ìṣirò ṣá ni.
Ìmọ̀ nọ́mbà.
Ìsáàbù ni. Ṣó ti yé yín? Tó bá sọ pé alif ń sìn, ó ní tó jẹ́. Tó bá sọ pé bá, ó ní tó jẹ́. Àwọn aráàfin yẹn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ó ní tó jẹ́. So ńgbà tó ń gbé gbogbo wọn papọ̀, Balad, Kabad àti Ìjẹ̀bú Òde, òun ló máa mú orúkọ Ọlọ́run àti tòjíṣẹ́. Orúkọ Ọlọ́run ni La ilaha illallah. Orúkọ Ọlọ́run ni Bismillahir Rahmanir Rahim. Ọ̀rọ̀ Ọlọ́run ni La ilaha illallah. Muhammadu Rasulullah. Ènìyàn ló máa gbé àgbélébù yẹn. So ọba túmọ̀ ẹ̀ fún wọn bẹ́ẹ̀.
Balad orúkọ ìlú ni.
Orúkọ ìlú ni.
Kabad.
Kábàdì.
Orúkọ ìlú ni.
Orúkọ ìlú ni.
Lágbègbè Mẹ́kà lọ́wọ́.
Ní ìyẹn Saudi Arabia lọ́wọ́. So Ìjẹ̀bú Òde yẹn gangan gangan, torí pé ńgbà tọ́lọ́hun sọ pé òun ti dá ẹni yẹn o, òun ti dá ẹ̀dá yẹn o, òun ti dá sí ẹ̀dọ̀ ìlú kan, ó ti ń ṣẹ̀mí. Òjíṣẹ́ tóun máa gbé dìde yẹn, òun pápá ò tí ì mọ́ra ẹ̀ gbà náà, Ọlọ́run gbé dìde. So ó wá jẹ́ pé nígbà tó wá ṣàlàyé fún wọn, wọ́n wá rí i pé ìmọ̀ eléyìí kì í ṣe ìmọ̀ àrórísọ, òdodo ni. Ó ṣẹ̀ wá fẹ́ làwọn lọ́yẹ̀ pé kẹ́ wá lọ wo Kàábà tẹ́ ẹ jókòó tì yìí o, ẹ mọ̀ ní tẹ́ ẹ jókòó tì. Bẹ́ẹ̀ ó ní nígbà tí ànábì Ibrahim alayhi salatu wassalam tó ń ṣe ìpilẹ̀ṣẹ̀ ilé Kàábà, òun wà ńbẹ̀. Òun ṣé Muhammad al-Mahdi al-Masih, òun wà ńbẹ̀ alayhi salatu wassalam. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé ó wà ńbẹ̀ nípa tara ni àbó wà ń pa tẹ̀mí? Lòun wà nípa tẹ̀mí.
Láti yàyà Ìjẹ̀bú.
Lòun wà nípa tẹ̀mí. Kí ni nǹkan tó wá fẹ́ júwe fún wa? Ó ní kán lọ mú àwọn nǹkan tí wọ́n fi ń wọn nǹkan, kán lọ wọn láti ibi báyìí síbi báyìí, wọ́n á bá nǹkan báyìí ńbẹ̀. Tọ́ ìṣirò náà ṣe mọ̀ pé ìmọ̀ ìṣirò ní gbogbo ìsáàbù náà fi ń ṣe gbogbo tá à ń sọ yìí. Àwọn tá a dẹ̀ ń sọ yìí, àwọn tí wọ́n gbóná nínú, kódà ìkan sọ nù wọn pé àwọn ò nígbàgbọ́ láyé pé ẹnìkan tún lè wá láti ibìkan wá júwe nǹkan kan fáwọn láti inú Quran, àti pé gbogbo nǹkan tó ń sọ yìí, ó ti ó ní tẹ́ bá tún lọ wò láti ibi báyìí síbi báyìí, ẹ̀ bá nǹkan báyìí. Ó ní tẹ́ bá tún wo ní igun kan sígun kan, ẹ̀ nǹkan tẹ́ máa bá ń bẹ̀rẹ̀. Tẹ́ bá tún wo igun báyìí sígun báyìí, nǹkan tẹ́ máa bá ń bẹ̀rẹ̀. Wọ́n ti rí i pé lóòótọ́ lóòótọ́ wọ́n lè bá gbogbo kíní yẹn bóyí wọ́n ṣe sọ yẹn. So nígbà tí ó wà ní àtìmọ́lé kó tó di pé wọ́n gbé lọ fún trial yẹn, ọba Saudi fúnra rẹ̀ ó múra bí ordinary person, ó wá ń wo, ó kàn ṣe bí ẹni kàn wá wo bí ẹ̀mí ṣe rí lẹ́sẹ̀kẹsẹ̀ ló pè pé ìwọ lágbájá ọmọ lágbájá, sàlámù alaykum. Ìyẹn náà dáhùn, alaykum sàlámù, ó bá lọ. Ìyẹn wá ń retí nǹkan tí àwọn ìgbìmọ̀ máa mú wá fún un. Àwọn ìgbìmọ̀ wá sọ fún pé ọ̀gbẹ́ni yẹn o, ẹni tọ́lọ̀ wọn ń ṣe ni o, ìmọ̀ tó wà lọ́wọ́ ẹ̀ kì í ṣe ìmọ̀ àrórí sọ, kódà kò tayọ bẹ́ẹ̀. Òun náà wá ń fún wọn lésì pé kódà òun rí bẹ́ẹ̀, ẹni tí òun ò rí rí, tí ò rí òun rí, tí òun tó yẹ pé tó dẹ̀ dárúkọ, tó dárúkọ ìyá òun, Ọlọ́run ló ń gbé ń bẹ̀. Gbogbo àwọn àrísàmì irú ẹ̀ náà ṣẹlẹ̀ lọ́nà o, nígbà tí wọ́n ń lọ o, nígbà tí wọ́n dé lu Kánò, tí wọ́n fi oríṣiríṣi àṣírí tí wọ́n fi try ẹ̀ tẹ́ ẹsẹ̀kẹsẹ̀ ká má padà sẹ́yìn. Ó ṣáà sọ fún wọ́n, wá ránṣẹ́ sí kábíyèsí pé wọ́n wá sọ fún un pé lẹ́sẹ̀kẹsẹ̀ àlejò òun ni.
Ìyẹn ọba Saudi.
Bẹ́ẹ̀ ni ọba Saudi sọ pé àlejò òun ni o.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n fún ní ilé, wọ́n fún ní mọ́tò, wọ́n dẹ̀ fún ní àwọn agbófinró mẹ́rin, Air Force, Police Force, Navy àti Army, all with service pistol. Òun dẹ̀ ti sọ lásán tẹ́lẹ̀ ńlé kó tó lọ pé tóun bá ti dé Saudi Arabia, pé tí gbogbo rògbòdìyàn bá ti kúrò ńlẹ̀, ó ní màlẹ́kà mẹ́rẹ̀ẹ̀rin ló máa guide òun. Ó ń dárúkọ Jibril, Israfil, Asarai àti Mikael. So ìyẹn túmọ̀ sí pé tá a bá tiẹ̀ rí Jibril, tá a rí Asarailu, tá a rí Mikailu, gbogbo àwọn tó dúró tì yẹn náà, tẹ́ṣeṣe kan bá rìn ní ìrìn àbáàdì gẹ́gẹ́ bí iṣẹ́ táwọn ọ̀gá wọn rán wọn, ṣe mọ̀ pé wọ́n máa dojú ìjà kọ ni. So àwọn àpẹẹrẹ àtàwọn àrísàmì nìyẹn. Gẹ́gẹ́ bí mo sọ pé Ìjẹ̀bú Òde náà ti dìde, níjọ́ tán máa dìde, àwọn èrò nìyẹn, fọ́tò yẹn náà ló wà ń bẹ̀ yẹn. So bí wọ́n ṣe rìnrìn àjò wọn nìyẹn. Nígbà tó ń dẹ̀ ṣiṣẹ́ hajj tó ń fẹ́ ṣe, tó ń dẹ̀ ń padà bọ̀, tó di pé wọ́n tún ń dìlé àpótí. Mo sọ pé ṣọ́dẹ̀ máa gbérú òun báwo ní Ìjẹ̀bú Òde o. Bẹ́ẹ̀ mo ṣe sọ pé nígbà tó sọ pápá àwọn kan ò gbàgbọ́ pé ó lè rí bẹ́ẹ̀ lóòótọ́, but àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ tí wọ́n rí pé ibẹ̀ yẹn kì í ṣe ayé ẹ̀, ó dá padà.
Àwọn kan ní yàtọ̀ sí Bíbélì àti Quran, páwọn nǹkan agbára kan wà nínú àpótí wọn.
Ẹ ṣe rí pé
Òun ló dàbí àpótí ẹ̀rí.
Àpótí ẹ̀rí náà.
Àpótí ẹ̀rí ni, kò ṣe pé
Gbogbo tó wà ńbẹ̀ ló wà nínú fọ́tò sí, ẹ máa rí.
Ẹ máa rí fọ́tò ẹ̀.
Gbogbo tó wà nínú àpótí yẹn náà ló máa lè máa rí ńbẹ̀, kò sí nǹkan kan ńbẹ̀.
Kò sí nǹkan bójúbójú
Kò sí. Igi ni wọ́n fi ṣe àmì bí ìṣó tínú àfikún ọkọ̀ ló wà ńbẹ̀. So kò sí nǹkan kan lẹ́yìn Bíbélì àti Quran. Kí ni nǹkan agbára míì tó tún tayọ Quran àti Bíbélì? Kò sí. So nípa bẹ́ẹ̀ bí Ọlọ́run ṣe gbé òjíṣẹ́ dìde nìyẹn. So ẹ̀kọ́ tó wá fi kọ́ àwa gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n àkọ́kọ́ ni pé àwa ní ẹ̀rí pé ṣé òun àríwá sáyé. Tó bá dàbí pé tó bá dijọ́ náà tọ́lọ́run bá sọ pé ṣé mi ò rán òjíṣẹ́ sí yín, ṣé kò sọ nǹkan tẹ́ máa ṣe fún yín? So àwa lè rí pé Ọlọ́run gbójíṣẹ́ dìde fún wa. Bákan náà ló dẹ̀ tún jẹ́ pé ẹ̀kọ́ tó kọ́ wa ni pé ká sin Ọlọ́run, ká sin Ọlọ́run gẹ́gẹ́ bí ìgbà tá à ń fojú rí, ká dẹ̀ mọ̀ lọ́kàn wa pé táwa ò bá rí òun rí wa. Ẹ̀kọ́ kan nìyẹn tó ṣe kókó, tó jẹ́ pé ẹni tó bá ń jọ́sìn tí ò bá tí ì níyẹn kò rí ẹ̀sìn ṣe, torí pé ṣé Ọlọ́run gégùn. Lára àwọn ẹ̀kọ́ tí Ọlọ́run kọ́ wa, tí òjíṣẹ́ tọ́lọ́run fi rán òjíṣẹ́ sí wa ni pé ẹ̀sìn ká sin Ọlọ́run ní sísìn pé bí ẹni pé à ń fojú rí, tá a bá wa rí ká mọ̀ pé òun rí wa, ìyẹn kan. Torí pé ìṣòlè gégùn nínú Al-Qur'an fún àwọn tó ń kírun tó ṣe pé wọ́n máa sọ ọkàn nù, tó jẹ́ pé wọ́n máa ronú Sókótó, ronú Ìbàdàn. So Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ẹni tó bá ń sin Ọlọ́run bẹ́ẹ̀. Irú ìrun bẹ́ẹ̀ kò dẹ̀ sínú ìtẹ́wọ́gbà. Téèyàn bá máa sin Ọlọ́run, total devotion lọ́lọ́run ń béèrè. Téèyàn sìn bí ìgbà téèyàn ń fojú rí, tí ìwọ ò bá tiẹ̀ fojú rí, Ọlọ́run rí ẹ. Lára ẹ̀kọ́ pàtàkì kan nìyẹn. Then nínú ẹ̀sìn Màdí, do ó wà ńbẹ̀, don't ó wà ńbẹ̀. Ìyẹn ni àwọn òfin méje tó jẹ́ don't. Ẹ má yà.
So ẹ jẹ́ ká wá lọ sórí kí làwọn nǹkan àmì tó ṣẹlẹ̀ nígbà tí bàbá Màdí ṣì wà láyé nílùú Ìjẹ̀bú yìí.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ nígbà tí wọ́n wà láyé, ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ló máa kàn máa ń ṣẹlẹ̀.
Tí nǹkan kan tọ́lọ́run bá ti fi nǹkan kan hàn òjíṣẹ́, òjíṣẹ́ máa sọ fún àwọn èèyàn ẹ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí máa ṣẹlẹ̀. Tọ́dẹ̀ yẹ pé àwọn tó gbàgbọ́ fún wọn ti mọ̀ pé kò ní sọ kó má rí bẹ́ẹ̀. Ó sàsọtẹ́lẹ̀ pé Queen Elizabeth ó máa wá sí ìlú yìí o, ó máa wá sí Nàìjíríà o, bẹ́ẹ̀ tó máa dé ìlú Ìjẹ̀bú Òde yìí. Ó dẹ̀ máa déwájú òun ní fojú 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 ojú rinjú báyìí táwọn máa jọ gbọ́wọ́. So ó dẹ̀ padà rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n ròyìn fún àwa o, because kò ṣojú àwa, àwa sì kéré. Bẹ́ẹ̀ ọpẹ́ ní fọlọ́run, ẹ̀sìn yìí á bá lọ́wọ́ àwọn òbí wa ni. Ọlọ́run dẹ̀ fún wọn ṣe, àwa náà dẹ̀ jáde káàkiri débi pé àárí nǹkan tó rí ẹ̀sìn yẹn gbàdànù lọ́wọ́ wa. A rí pé ẹ̀sìn òdodo ni. Ìyẹn ni òjíṣẹ́ ṣe pé ẹ̀sìn yìí ní dínú làákù, ẹ̀sìn òdodo ni. Tẹ bá sìn, tẹ̀dẹ̀ tẹ̀lé àwọn dóǹtì yẹn tẹ̀ ṣe, tẹ̀ fọ́lọ̀ àwọn dù yẹn tẹ̀ ń ṣe, ẹ rí i pé ilé ayé ìrọ̀rùn lèèyàn máa gbé. Gbogbo tó ń dalé ayé láàmú lẹ́ni ni òjíṣẹ́ ti sọ àsọtẹ́lẹ̀. Àwọn náà ni àsọ pé àbá àsọ lẹ́ẹ̀kan tí í ṣe òfin méje àti àṣẹ mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn Islam wọn ò nírú ẹ̀. Àìdẹ̀ nírú ẹ̀ náà ló fà á tí wọ́n fi ń sọ pé ẹ̀sìn wa, ìmàle wa ò ní ká má ṣòro. So tí wọ́n tún máa máa ṣẹ̀sìn, tí wọ́n máa máa wá nǹkan míì tí wọ́n máa fi kún un. Olúwa ní tó ni, kò dẹ̀ sí ni. Téèyàn bá ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run tí ò tí ì ṣe, ta ni ó ṣe? Ọlọ́run náà ni ó ṣe. So Ọlọ́run má jẹ́ á ṣì béèrè, kí Ọlọ́run má jẹ́ kí a lọ máa béèrè nǹkan níbi tá a ṣe sí. So àwọn nǹkan tó máa ń fà á téèyàn ò kì í rí èsì àdúrà nìyẹn, èsì jábà. So bákan náà, téèyàn bá dẹ̀ ń yẹ májẹ̀mú, tá a sọ pé kíní má ṣe tó ń ṣe, tó ń yọ ọ ṣe, ó máa máa dènà ẹ̀. Ọlọ́run má dènà wa nípa bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bíi ti.
Nínú àwọn nǹkan tẹ́ tún béèrè, Sheikh Muhammadu Majali
Aleyhi salatu wa salam.
Òun náà ló sọ fún Nàìjíríà gbà yẹ pé tó bá máa di pé Nàìjíríà máa gba independent o, pé flag báyìí, coloured báyìí ni flag tí Nàìjíríà máa máa lò, which is green, white, green, because kí Nàìjíríà tó gba independent, Shehu ti kú, but ó ti sọ́lẹ̀ pé kí Nàìjíríà tó lè gba independent, pé coloured báyìí ni flag wọn máa jẹ́. Láti ìgbà tóun ti sọ ẹ̀ ní ìjọ yìí ló ti ń lo green, white, green. Now ìjọ yìí sì máa ṣe 82 years Anniversary ní by January 2nd.
anniversary.
Àtìgbà ẹ̀jẹ̀ náà ti ń lo flag green, white, green yẹn kó tó di pé Nàìjíríà ṣe wá gba independent 1960. Nínú àwọn question tí kí ni àwọn nǹkan tí tó ṣe?
ẹ béèrè, Láfikún ọ̀rọ̀ flag yẹn, ìgbà tí òjíṣẹ́ sọ fún wọn pé Nàìjíríà máa gbòmìnira o, tí wọ́n bá dẹ̀ máa gbòmìnira, àsíá tán máa lò rí. Gẹ́gẹ́ bí mo sọ pé àwọn tó máa gbàgbọ́ wọ́n gbàgbọ́, àwọn tó gbàgbọ́ wọ́n mọ̀ pé kò ní í sọ kó má rí bẹ́ẹ̀. So àwọn tí ò ní gbàgbọ́ náà máa wà ń bẹ̀. Ṣùgbọ́n lára àwọn nǹkan àmì ló jẹ́, torí pé ńgbà tó di 1959, òjíṣẹ́ ti jáde láyé. Ìgbà tó di 1960 lóòótọ́, lára àwọn tó já àwọn èèyàn tiẹ̀ gan-an tí wọ́n jọ wà, tó jẹ́ pé wọn ò ní gbàgbọ́ sí gbogbo nǹkan tó sọ, ó ń wo tẹlifíṣàn nígbà ayé black and white, ló wá di pé wọ́n wá gbé àsíá Nàìjíríà, wọ́n wá gbé jáde pẹ̀lú àmì green, white, green. Wọ́n sọ pé ah, ló bá lanu pé ẹ́, ẹni tá à ń sọ̀rọ̀ yìí dẹ̀ ti lọ o, ẹni tó sọ̀rọ̀ ọ̀lẹ̀ ti lọ o. Ló bá dé ah Ha tó ṣe yẹn, ha yẹn ló dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe títí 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 pé, ṣùgbọ́n ó sọ pé ẹ̀yin ni pé òdodo lọ́gbẹ́ni yìí sọ, ọ̀rọ̀ tó sọ ló já sí òdodo yìí, bẹ̀tì pẹ̀lú ẹ̀ náà ṣe ni stroke dẹ̀ mú. So gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹni tó bá gba òjíṣẹ́ gbọ́, ó máa jèrè, ó máa ní àǹfààní lára àwọn nǹkan tí ó mú wá. Tó jíṣẹ́ kan bá dìde lé ní téèyàn ò bá gbàgbọ́, ní tó wà lọ́wọ́ ẹ̀ ló ti tó, ètò wà lọ́wọ́ ẹ̀ yẹn á máa lò ó, kò ní gbà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n kò lè rí additional èyí tí òjíṣẹ́ yẹn mú wá, kò lè rí gbà mọ́ tiẹ̀. Ìyẹn ló fà á tó yẹ pé ẹ̀sìn máa di ó yàtọ̀. N tó dẹ̀ fi yàtọ̀ náà ni pé do wà ń bẹ̀, don't wà ń bẹ̀. Then gbogbo àwọn ọ̀rọ̀ tá a sọ lórí májẹ̀mú yẹn, ó máa fún yàn ní contemption ni, ó máa fún yàn ní ayọ̀ ọkàn, ìtẹ́lọ́rùn àti ìgbẹ́kẹ̀lé tó dáa. Tẹ́ pé pẹ̀lú ògo Ọlọ́run, àdé èèyàn ò dẹ̀ ní gbẹ́kẹ̀lé Olúwa kó jogún òfo. Nípa bẹ́ẹ̀, ìyẹn tún jẹ́.
Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ láàrin bàbá Mahdi àti àwọn olórin ní ìlú Ìjẹ̀bú?
Ẹ ṣe. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ni pé ibí yìí náà ni o, ibí yìí ló ti ṣẹlẹ̀ o. Ṣe ni wọ́n ń pèrún lọ́wọ́, gẹ́gẹ́ bọ́n ṣe ń pèrún yẹn, àwọn yẹn wá ń tọ́ máa ń ṣọdún wọn, wọ́n máa lùlù, wọ́n máa ṣe, wọ́n ń jó bọ̀. So wọ́n wá sọ fún wọn pé ẹnìkan ti kọ́kọ́ pàdé wọn lọ́nà, ìyẹn ti jẹ́ gẹ́gẹ́ bí màlẹ́kà fún wọn pé ẹ dá ìlú yẹn lákẹ́ o. Bí wọ́n dẹ̀ ṣe ń ṣe dé ní eléyìí nìyẹn o. Tó bá ti débẹ̀, wọ́n máa pàlù. Bó jẹ́ ọlọ́jà náà ló ń kiri, wọ́n máa pàlù ni. Tó bá ti wá kọjá, wọ́n lọ máa polówó wọn lọ. Bó ṣe yẹ kí wọ́n ṣe náà nìyẹn. Wọ́n wá ń pèrún lọ́wọ́, òjíṣẹ́ wà ní ọ́fíìsì ń bí, wọ́n ń pèrún lọ́wọ́, èyí wá ń lùlù bọ̀, ẹ̀ ń lùlù bọ̀, ẹ̀ ń lùlù bọ̀. So nígbà tó ń bá wọn sọ̀rọ̀ lọ́hùn yẹn, òjíṣẹ́ ti gbọ́ ń bí, ó wá rí i pé wọn ò, àwọn tó wà ń bí náà ti gbọ́, ó rí i pé wọn ò yéèdì sí ọ̀rọ̀ yẹn. Àwọn tó wà wá ń bí náà tó wá jáde pé ẹ dákẹ́ bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ wọn ò tó dákẹ́. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní já ìlú gbà lọ́wọ́ wọn nìyẹn. Wọ́n gba gbogbo ohun tó wà lọ́wọ́ wọn, wọ́n lé wọn. Ọ̀rọ̀ yìí wá di àwọn náà ò ní ṣaláì ṣe bí alára. Wọ́n ṣe bí alára pé àwọn ní kò sí báwọn ò ṣe tó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà lórí ilẹ̀ ayé yìí, agbára kan ò ní borí agbára Ọlọ́run. So
Ṣé ẹlẹ́sìn kan làwọn yẹn ní?
Ẹlẹ́sìn ni wọ́n, àwọn onífá ni, àwọn onífá ni nígbà náà. So kẹ́ ẹ dákẹ́, orúkọ Ọlọ́run lẹ̀ ń gbọ́, kẹ́ ẹ dẹ̀ kọjá yín lọ, kẹ́ ẹ lọ máa ṣe tó wù yín yẹn náà ló fà á. Gbọ́mi sí omi òtún, wọ́n dẹ̀ bá wọn wí, wọ́n gba ìlú wọn. Ìyẹn ni wọ́n fi lọ sọ́dọ̀ kábíyèsí tó ń ṣáà lọ ń ṣe oríṣiríṣi pé kinní kan. Wọn ò dẹ̀ dúró lórí pé ìdájọ́ tí kábíyèsí máa dá. Ṣe làwọn náà lọ ń túlé tán, lọ ń sa gbogbo nǹkan tán ní, débi pé wọ́n rán àrá. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀, àrá yẹn inú ọ́fíìsì yìí náà ló wà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, pẹ̀lú gbogbo ariwo tó ti ń pa bọ̀, ó sọ̀kalẹ̀ síwájú Ṣéhù ní aleyhi salatu wassalam.
Ìyẹn òkúta yẹn?
Òkúta yẹn.
Ẹdun àrá.
Bí ẹdun àrá, bí àáké ni.
Ṣó sì wà nípamọ́ ni?
Ó wà nípamọ́, ó wà nípamọ́. So gbogbo orúkọ bíi bẹ́ẹ̀ bíi bẹ́ẹ̀ bíi bẹ́ẹ̀ bíi bẹ́ẹ̀.
Mọ́ṣáláṣí náà láti lè rí, láti máa rí àná.
Ẹ ìyẹn ò sínú àwọn nǹkan tá a lè rí, nítorí pé kò sínú ìlànà ẹ̀sìn tiwa. Ṣó ti yé yín? Ṣùgbọ́n kì í ṣe nǹkan tá a gbé sọnù. You see, ó kàn wà.
Nípamọ́.
So kì í ṣe, ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n rán láti wá ṣe kò rí ṣe. Kódà gbogbo àwọn ará àdúgbò, nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, tó rójò yẹn ò ṣú rárá. Ìgbà tí iṣẹ́ yẹn parí, tó sọ̀kalẹ̀ síbẹ̀, òjíṣẹ́ ń ṣe nǹkan tó ń ṣe. Nígbà tá àìlà dẹ̀ tó, àwọn tó máa pa àìlà wá ń pa àìlà.
Àwọn ará àdúgbò pápá ti ń gbà pé ọ̀gbẹ́ni yẹn ti lọ. Ìgbà tó ń pàìlẹ̀ àwọn ni wọ́n ti ń pera wọn pé kán wá lọ sí ni. Ìgbà tó ń dẹ̀ rí òjíṣẹ́ Ọlọ́run tó jáde náà fi wá mọ̀ pé nǹkan sọ yẹn kọ́ kò rí bẹ́ẹ̀ o. Wọ́n wá pé òjíṣẹ́ wa ń ṣàlàyé fún gbogbo àwọn èèyàn nǹkan tó ṣẹlẹ̀. So àfikún ẹ̀sìn tọ́lọ́run fi kún ẹ̀sìn wa nígbà náà ní ọ̀rọ̀ tá a máa ń sọ tí Ọlọ́run fi rán òjíṣẹ́ wípé kí ẹ rí àrá yìí, àrá tẹ̀ ń wò yìí, kò sí nǹkan méjì tó ń sọ. Gbogbo bó ṣe ń gbó bọ̀ yẹn, wábì hamdihi, ó ń dúpẹ́ fọlọ́run ni o. Ọlọ́run ló ń fi ń ṣọpẹ́, ló ń ṣọpẹ́ fún un. Gbogbo àwọn màláíkà náà, àwọn náà pẹ̀lú àtìlẹ́yìn tí wọ́n ṣe fún un náà, Ọlọ́run ni wọ́n ń ṣèbà fún wọn. Kí ni nǹkan tó ń sọ? Wọ́n ń sọ pé mímọ́ Ọlọ́run, ọpẹ́ ni fún Ọlọ́run, kò sí Ọlọ́run ọba mi àfọlọ́run ọba àlá, la hawla wala quwwata illa billah. Wàyíṣẹ́ bismillahir rahmanir rahim, wàyíṣẹ́ bí rọ́ọ̀dù bihamdihi wal malaikatu bi fatihi, subhanallahi alhamdulillahi wala ilaha illallah, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, wala hawla wala quwwata illa billahi aliyyil azim. Wọ́n jẹ́ ká mọ̀ pé ntàrà ń sọ bọ̀ yẹn, ó ń dúpẹ́ fọlọ́run ni. Rádù àrà ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n yìí ṣe bí rọ́ọ̀dù bihamdihi, ó ń dúpẹ́ fọlọ́run ni. Wọ́n lè màláìka tó bí fàtìhì, àwọn màláìka náà tó ń tún, torí kì í ṣe pé òun nìkan ń dárìn. Bẹ́ẹ̀ ni, subhanallah walhamdulillah wala ilaha illallah, Allahu akbar, Allahu akbar, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìyẹn mo yẹ sọ fún yín pé òkúta yẹn kì í ṣe ara ẹ̀sìn wa, àmọ́ ọ̀rọ̀ tó tẹ̀lé yẹn, ìyẹn nìjọ́sìn fáwa. So
Ṣé àwọn tí wọ́n ń jọ́sìn, àwọn ará ìjọ Mahdi, ṣé wọ́n máa ń lọ sí Mecca láti lọ ṣe hajj ṣá?
Dáadáa dáadáa, a lè ṣe ká má lọ sí Mẹ́kà nígbà tó jẹ́ pé ẹ̀sìn ní ìgbàgbọ́ tó gbogbo ìgbàgbọ́ Islam pátá náà ló wà nínú ẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan pé ó bá Islam láyé ni Ọlọ́run ti establish Islam. So Ọlọ́run ti establish Islam, Islam ti wà, ṣùgbọ́n nítorí pé gbogbo àwọn nǹkan tó wọnú ẹ̀ lọ́run ṣe gbódìṣẹ́ dìde. Bẹ́ẹ̀ ni.
Bí àwọn nǹkan wo ló wọnú Islam?
Ẹ ṣe rí i pé gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, n tó bí ká máa kábàrà báyìí ni pé àwọn kan wọ́n máa gbé nǹkan síbi, wọ́n máa gbé nǹkan síbi, wọ́n máa so ìgbàgbọ́ tí ò tí ì tó ká fẹ́ lọ kírun, ká mú oúnjẹ wá, ká dé dáadáa, ká dé oúnjẹ, ká ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀, gbogbo ẹbọ yẹn, ẹbọ kéékèèké yẹn òun ni àtàwọn ẹbọ ńláńlá lára àwọn àdìọ́kàn kéèyàn lóun kírun kó ibi tí Ṣàngó ẹ̀ wà ó ti mọ̀, ibi tẹ́ṣù ẹ̀ wà ó ti mọ̀, ibi tógún ẹ̀ wà ó ti mọ̀. Ṣó ti yé yín sìn? So ibẹ̀ lọ́kàn ẹ̀ ń lọ. Ìyẹn ló fà tọ́lọ́run fi sọ pé fawailun lil mursalin alladina hum an salatihim sahun alladina hum yurahun wa yamnahuna al-mahun. Ẹ̀yin tẹ́ ń kírun tẹ́ pé ibi òòṣà yín yẹn lọ́kàn yín yẹn wà. Wa alaikum salam tìlà wọ́n rí àbá bá mi pé ọ̀gbẹ́ni kó bá gbé ṣíà wá. So tó jẹ́ pé irun tẹ̀ ń kí ibi òòṣà lọ́kàn yín wà. Ìyẹn làwọn nǹkan tí mò ń sọ pé àwọn nǹkan kùdìẹ̀kudiẹ tí ó tún padà padà wá lẹ́yìn táwọn bèè ti lọ. So sallallahu alaihi wasallam.
Eléyìí apá abòmíì ni, ṣùgbọ́n a fi kún.
Okay.
Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Ìlọrin lẹ́nu àìpẹ́ yìí, mi ò bóyá ẹ gbọ́ nípa àwọn awuyewuye.
Bẹ́ẹ̀ ni, a gbọ́, a gbọ́, a gbọ́, a gbọ́ nípa.
Ojú wo ni ẹ fi wò ó? Kí sì ni àmọ̀ràn àti èrò tẹ́ lè fún àwọn èèyàn lórí?
Ẹ ṣe. Àkọ́kọ́, Ọlọ́run ọba, ọba tó tó jà ara ẹ̀ gbé ni.
Ọba tó tọ́jà ara ẹ̀ gbè ni, ṣùgbọ́n dandan tó jíṣẹ́ ni kò jíṣẹ́ jíṣẹ́. Tá bá rẹni tó ń tayọ ààlà, kódà a ti rí gbọ́ rí pé èèyàn sọ pé òun pẹ̀lú Ọlọ́run àwọn jọ ń jẹun ni, àwọn jọ ń tó bá fẹ́ ṣe nǹkan kan àwọn jọ ń ṣe ni. So ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, Ọlọ́run fi rẹ̀ hàn. Ọlọ́run má jẹ́ ká mọ àpàdà sí ìburú ọlá ìjẹ́pọ̀ ṣoṣo Ọlọ́run. So ìyẹn ni ó fà á tó fi jẹ́ pé tí mo ṣe kọ́kọ́ sọ síwájú pé Ọlọ́run tó jà ara ẹ̀ gbè. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mi ṣe gbọ́rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ yẹn concern ẹnìkan tó yẹ pé àfa àgbà, àfa ńlá tí wọ́n jẹ́ pé lẹ́yìn tó ti jáde láyé, àwọn kan fẹ́ tánìṣẹ́, wọ́n fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí ó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ní lóòótọ́, àwọn descendant ẹni yẹn wọ́n lẹ́tọ̀ọ́ láti gbọ́n ìdọ̀tí yẹn kúrò, láti dojú ìjà kọ àwọn yẹn gangan pàápàá, kán bá wọn jagun gidi. So ntẹ́mi rí ń bẹ̀ nìyẹn. Ṣe rí, ọpẹ́ ní fọ́lọ́run. Gẹ́gẹ́ bí nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ ọkọ̀ Ànábì Noah alayhi salatu wassalam, ọ̀rọ̀ ní àmì ní iṣẹ́ tọ́lọ́run gbélé òjíṣẹ́ ẹ̀ lọ́wọ́ ni Ànábì Noah alayhi salatu wassalam. Nígbà tọ́lọ́run dẹ̀ máa rán níṣẹ́, òun nìkan ló rán, òun ló dẹ̀ mọ irú iṣẹ́ tọ́lọ́run rán òun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe máa ń rán òun òjíṣẹ́ níṣẹ́, tó ṣe pé òjíṣẹ́ yẹn náà ló máa mọ n tó wà láàárín òun pẹ̀lú Ọlọ́run tọ́lọ́run sọ fún òun. Àfìgbà tán bá tún wá padà sọ fáyé ẹ̀ tó máa mọ̀. So ṣé mọ̀ pé ńgbà tí Ọlọ́run ní káyọ̀ níbi náà lọ kan ọkọ̀, òun náà alayhi salatu wassalam ó múṣẹ́ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ ń kan ọkọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn, nítorí pé wọn ò nígbàgbọ́ sí i, ní tí ò lẹ́tọ̀ọ́ náà lọ ṣe inú ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan ńgbà tá à ń sọ̀rọ̀ àwọn ará Ilé Ifẹ̀ àbí ibo nílùú wọn lẹ́ẹ̀kan tá à ń sọ Ìlọrin, tí mo sọ pé Ọlọ́run ọba, ọba tó tó jà ara ẹ̀ gbè ni. Àwọn ará ìlú wọn lọ ń yàgbẹ́ sínú ọkọ̀ yẹn. Ṣẹ́mọ̀ wọ́n kàn fẹ́ fi kó bànújẹ́ fún ẹni tó ń ṣiṣẹ́ yẹn ni. Ṣùgbọ́n ìyẹn náà, ìgbà tí ò ní option, òun wò ní tiẹ̀. Ìgbà tó tàkòkò tọ́lọ́run fẹ́ kán lọ fún ara wọn clear nǹkan yẹn, àìsàn ló bò wọ́n. Bàtà àìsàn bò wọ́n. So ó wá ṣẹlẹ̀ pé ẹnìkan ló ń yàgbẹ́ gẹ́gẹ́ bó ṣe as usual ẹ̀ tó ṣe máa ń yàgbẹ́ wọn, ló wà létí ọkọ̀, ló bá yí sínú, ló bá ṣubú sínú ìgbẹ́ lọ́hùn. Ìgbà tó dẹ̀ ṣubú sínú ìgbẹ́ tó ṣan ara ẹ̀, ṣe ni gbogbo ara mọ́. Ah! Ìgbà táwọn tó kù rí i pé kéèkì ni wọ́n lò, ló bá sọ pé báyìí báyìí lòún rí lọ fún ara wọn, lọ yíra wọn mọ́, lọ yíra wọn mọ́gbẹ́. Ṣé àpá Ọlọ́run ló ń gbèjà ara ẹ̀? So wọ́n lò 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 títí títí tó yẹ pé gbogbo nǹkan tó kó síbẹ̀ fúnra wọn náà forí ko tán. Nígbà wọn wá forí ko tán, àwọn tí ò tún wá tó tún kù, wọ́n tún lọ ń bomi ṣàn, wọ́n ṣàn, wọ́n fi wẹ̀. So Ọlọ́run ọba, ọba tó ń gbèjà ara ẹ̀ ni. Ìyẹn ni gẹ́gẹ́ bí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́ẹ̀kan. Ó tó dèdé àsìkò kan tí àwọn ará ìlú ń sọ pé òjíṣẹ́ wa Shehu Muhammad al-Mahdi al-Masih, the promised Messiah alayhi salatu wa salam, pé nǹkan kan ń ṣe, pé ó dàbí pé nǹkan tó ń ṣe yẹn kò ń ṣe pé ọlọ́mọdé rí pé orí èèyàn dàrú. Wọ́n á ní kò burú, wọ́n bá ń wò ní tiẹ̀. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìgbà tọ́lọ́run máa fún wọn lésì tó máa dá sẹ̀ríà fún wọn, wọ́n ní ọba kan ló pàṣẹ pé bóyá kẹ ọba, bóyá wọ́n dá fáàní, bóyá wọ́n ṣe nǹkan kan nílùú ṣá lọ ní ọba ń ta fẹ́ momi, ọba ń ta fẹ́ momi. Torí náà kí gbogbo obìnrin kọ̀ọ̀kan kan lọ máa gbé ìṣà wọn àti tó ń gbé bàsíà ẹ̀ kan lọ máa pọnmi, wọ́n á lọ pọnmi lódò, wọ́n wá máa dà sí ojú ọba ń ta. Ìyẹn náà ṣe lọ títí hárí. Ìgbà tí wọ́n bá sọ̀kalẹ̀, lòjíṣẹ́ ń bá ń béèrè lọ́wọ́ ń sìn pé ta ló wá ya wèrè o, ẹ̀yin tẹ́ ẹ lọ forí ń ru omi látodò tẹ́ ẹ wá ń dà sórí ìta mẹ́ta, ṣe rí i pé ẹ̀yin gangan ní nǹkan ń ṣe báyìí? Oríta ibi kan, oríta ojú ọba ń ta, ojú ọba ń ta náà ló ń dà sí. So Gbogbo àwọn àrísàmì bẹ́ẹ̀, kò sí ẹni tó lè fi àbùkù kan òjíṣẹ́ tí ò ní kàbùkù. Kò dẹ̀ sí ẹni tó lè díṣẹ́ Ọlọ́run lọ́wọ́ tí ò ní jìyà ẹ̀. So bí yẹn ṣe rí nìyẹn.
Àwọn kan sọ pé wọ́n gbàgbọ́ wípé àwọn èèyàn gbàgbọ́ wípé ibí yìí ni ọkọ̀ Nóà gúnlẹ̀ sí.
Àhesọ ọ̀rọ̀ ni, àhesọ ọ̀rọ̀ nìyẹn. Ṣọ̀rọ̀ mi yẹ ṣẹ́ mọ̀, tí nǹkan kan bá ṣẹlẹ̀, àwọn èèyàn máa àti pé ẹlòmíì kò ní memory. Ó dàbí ọmọ méjì tán bí ní inú ilé kan ṣo. So ìmíì ìyálé ló bí, ìmíì ìyàwó ló bí. Ìyálé ti bímọ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tó máa bímọ kejì, òun pẹ̀lú ìyàwó kan wá jọ bímọ. So tó bá di lọ́la ọ̀la tí wọn ò bá rántí mọ́, ńṣe nìyàwó máa claim pé ọmọ àkọ́bí yẹn tó jẹ́ àgbà yẹn ní ẹgbẹ́ ọmọ òun. Má pè ní bọ̀dá o, wọ́n pẹ̀lú ẹ̀ lẹ́gbẹ́ o, ṣé mi jọ bí wọn lásìkò kan ṣe kò rí bẹ́ẹ̀, torí pé kò ní kíni, kò ní memory, kò ní record. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So àwọn nǹkan míì tí ò ń ṣe ara ẹ̀sìn, ìyẹn náà ló fà á tó fi jẹ́ pé ńgbà tí ànábì lọ sallallahu alaihi wasallam, tí ò ń ṣe ara Islam wọn kò bọ̀, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run dẹ̀ láti yàn kúrò. Nísìnyí kò sẹ́ni tó máa sọ pé òun ò mọ ètò Ọlọ́run, àfẹ́ni tó bá máa ṣe kà fúnra ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ ohun tó tọ́. Ọlọ́run ní àti fi tó dáa hàn ẹ́, ìwọ ọmọ ènìyàn, ẹ̀ dẹ̀ kù sọ́wọ́ wa láì. So bí yẹn ṣe rí nìyẹn.
Nísìnyí báyìí tí bàbá Mahdi wọ́n ń lọ sí Mecca pẹ̀lú Bíbélì àti Quran.
Yes.
Ṣé ẹ̀yin náà gbàgbọ́ nínú méjèèjì ni?
Ah, bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ṣé àwọn tó ń ṣe ẹ̀sìn yìí wọ́n gbàgbọ́ nínú Bíbélì àti Quran?
Ah, bẹ́ẹ̀ ni, méjèèjì là ń lò la fi ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ni gbogbo ẹ̀. Ṣé ẹ rí, wọ́n yí Bíbélì, wọn ò yí o, wọ́n tún kọ́ o, wọn ò tún kọ́ o, ìyẹn ò ń ṣe case anybody. Ìyẹn àtàwọn tó yí àwọn pẹ̀lú Ọlọ́run nìyẹn, kò kàn yàn. Bẹ̀tí tó bá gbọ́ pé dù Ọlọ́run ní ẹ ṣe báyìí, ẹ ṣe, ọ̀rọ̀ Ọlọ́run ni. Tọ́lọ́run bá ní ẹ má ṣe báyìí, ẹ má ṣe, ọ̀rọ̀ Ọlọ́run ni, bó ṣe wà nìyẹn.
Ahmadi àti Ahmadiyya.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kan náà ni méjèèjì?
Ìyàtọ̀ wà, ìyàtọ̀ wà, ìyàtọ̀ wà.
Torí ìtàn tí a gbọ́ nípa Ahmadiyya ni wípé láti agbègbè India wà nínú súrátù kan wípé òjíṣẹ́ kan á wá láti bẹ̀ pé Ahmadi ni ó sì jẹ́.
Bó ṣe jẹ́ nìyẹn sẹ́, bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. Ṣé àlìmáàdì náà ni máa dí níkẹyìn sí ayé, máa di tọ́lọ́run lòun máa gbé dìde. Ó ti gbé dìde fáwa, a ti rí àrídájú pé ẹni tá à ń sọ rèé. Ó dẹ̀ ti mú iṣẹ́ ẹ̀ débi tó máa mú dé. Ó ti lọ́ọ́ fi kan ti òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ó dẹ̀ ti padà wálé. Iṣẹ́ tọ́lọ́run rán ó ti jẹ́.
Àyè pé ànábì kan ni Ahmadi náà fúnra wọn.
Alimadi òjíṣẹ́ ni, òjíṣẹ́ Ọlọ́run ni, ìránṣẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So, tí Ahmadiyya yàtọ̀.
Ẹ ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀. Kì í tiẹ̀ ṣe ìlú yìí, ibi tọ́lọ́run ti gbé yẹn dìde, ó dà pé Pakistan nìyẹn.
Ghulam Ahmad, Ghulam Ahmad nìyẹn jẹ́.
Màdí Pakistan nìyẹn.
Àwọn nígbàgbọ́, àwọn tún sọ wípé àwọn nígbàgbọ́ pé ànábì Ìsá Pé ìpadàbọ̀ rẹ̀.
Aleyhi salatu wassalam. Bẹ́ẹ̀
Pé báwọn Christian náà yọ pé ìpadàbọ̀ Jésù.
Ẹ ṣe rí, ẹ ṣe rí ẹni tó ń retí ìpadàbọ̀ Jésù, ẹ̀san ló ń retí.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, Oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV.
Òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.